Ẹ̀yin ènìyàn mi, a mà tún ti dé o. Ṣé rí ohun tí Ọlọ́run máa ṣe fún wa lórí Yorùbá Nation yìí, a ti ń rí pa ẹ̀ lóòótọ́. A dúpẹ́ o, a ti ń rí pa ẹ̀. Ìdí ẹ̀ ni wípé gbogbo àwọn tá a pè lólórí, tá a fi ṣolórí nínú Yorùbá Nation, àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé èèpo ni wọ́n nínú àlìkámà. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọn ò tó sí ẹni tó jẹ́ kí wọ́n máa pè ní adarí. Bẹ́ẹ̀ ni, kò fi mí lẹ́nu láti sọ. Ènìyàn mi, ìròyìn tó wà níwájú mi ló yà mí lẹ́nu wípé ṣé ó yẹ kó jẹ́ àwọn náà ṣáwọn yẹ pé àwọn náà tún lè gbàbọ̀dì. Tó kò sẹ́ni tí ò lè gbàbọ̀dé o, torí ẹ̀ lẹ́ fi jẹ́ pé tójú tìyẹ́ làparò fi ríran. Àṣírí tú, bàbá ayé ayílóge àbá ayélóge dẹ̀ ni wọ́n ti wọ́ gà ó. Àwọn àgbààgbà wọ́n fèpè sẹ́nu ni o. Yorùbá Nation la fẹ́, èyí láriwo táwọn àgbààgbà náà ń pa. Ó ṣọ́ọ̀kì mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alátẹ̀lé fún bàbá Bánjí Ayélóge, ẹ má ṣì gbọ́ o. Eléyìí kì í ṣe bàbá Bánjí Akíntóyè o, Bánjí Ayélóge. Ẹ tètè padà o, ẹ lọ bá bàbá, nítorí pé bàbá ti gba alert. Bàbá ò dẹ̀ gbọ́dọ̀ dáná owó yìí, ẹ gbọ́dọ̀ jọ pín ní o. Ẹ tètè padà, ẹ tètè padà o. Gbogbo ẹ̀yin tẹ́ rò pé bàbá Ayélóge ni, ẹ tètè padà, nítorí wípé kí ni, a ò fẹ́ ẹni tí ó máa ṣe ọ̀ṣáká ṣoko láàrin Yorùbá Nation. Yes, a ò fẹ́ o. Bàbá yìí, ṣe mọ̀ pé bàbá Ayélóge ló jẹ́ vice tẹ́lẹ̀ rí fún bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ̀yin náà rí, ṣe rí pé ẹni agbójú okùn lé ò jẹ́ ní agbá. Nígbà tí vice gan tún ti ń da olórí. Ìran ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí gìrì o, nítorí wípé kí ni, kò síbi tí ẹ̀tàn ò ti lè jáde. Ó ga o. Àwọn èèyàn tó ń pariwo wípé ìran Yorùbá la fẹ́, ṣe rí ẹlòmíràn, gbogbo àwa tá à ń pariwo ìran Yorùbá la fẹ́ yìí, ẹlòmíràn kò ń ṣe ìtara ìran Yorùbá yẹn gangan ló ń ṣe o, kò ń ṣe ìtara òmìnira yẹn ló ń ṣe o, kò ń ṣe láti ṣe free, láti free lọ́wọ́ gbogbo ohun tí àwọn Fúlàní fojú wa rí ló ń ṣe ẹni ẹlòmíì o. Ẹmọ tó ṣe ẹlòmíì, ẹlòmíì torí ipò ló ń dù nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni bírú ti àwọn bàbá wa Ayélóge yìí àti Onítìrí, àwọn kan nínú wọn torí owó ni wọ́n ṣe ń pariwo tẹ̀lé wa. Àwọn kan torí owó ni o ni wọ́n ṣe ń pariwo yìí. Bákan náà, àwọn kan nítorí ààyè wípé káwọn lè ráyè lókè ni wọ́n ṣe ń pariwo. Ó mà ga o. Kí ló fà á tí àwọn bàbá yìí fi gbé bánu? Ó mà tún ga o. Kí ló fà á tí irú àwọn bàbá yìí tó fi gbé ìgbésẹ̀ tó lòdì sí Yorùbá Nation? Láwọn tá a rò ná ṣáájú, ìyẹn Ayélóge yìí náà, bàbá ẹ fuck up. Láwọn tá a rò pé ó jẹ́ kó fẹ́ni lójú, àṣé gbogbo ọgbọ́n àlùalá ológbò, ọgbọ́n àti kẹrànjẹ ni. Torí tí ò bá ń ṣe pé kinní ni mo ti máa ń sọ, ìyàlẹ́nu ló jẹ́ o. Ẹni tó jẹ́ wípé ó ti mọ àṣírí Yorùbá Nation, ó ti mọ ibi tá a dé, ó ti mọ ibi tá a kù sí, ó ti rí ọjọ́ ọ̀la, kí ló wá dé? Kí ló dé tó fi jẹ́ wípé òun ló gbàbọ̀dè? Bóyá náà kò lè dùn mí náà. Mo ti máa ń sọ o, ṣẹ́rí vice president yìí, igbákejì ilẹ̀ Yorùbá Nation, ìyẹn bàbá Ayélóge yìí, lóòótọ́ ẹni tó ti fi ìgbà kan gbé igbá ìbò rí tó lulẹ̀, ṣẹ́rí, no matter it may be, ẹni tó yẹ pé ó ti ní ambition rí, tó ti gbé igbá ìbò, bóyá either minister o, bóyá House of Reps o, bóyá Senate o, bóyá governor o, bóyá president o, wọn ò yẹ láàárín àwọn tó ń jìjàgbara fún Yorùbá Nation.
Yes, wọn ò yẹ. I'm not sorry to say it, torí pé kí ni, ó ti hàn gbangba gbangba pé èrò inú wọn lọ nídìí. Ó ti hàn gbangba gbangba pé ìfẹ́ inú wọn ni wọ́n lé wá, ìyẹn target wọn. Ó ti hàn gbangba gbangba pé wọ́n ní ambition. Ambition tán ní ni pé wọ́n kàn fẹ́ lo Yorùbá Nation fi achieve aim wọn ni. Yes, I'm not sorry to say it. Yes, ẹ wò ó, gbogbo ẹni tẹ́ bá súnmọ́ bàbá Ayé Lóge, ẹ gbé ìròyìn fún wọn kí wọ́n mọ̀ pé yes, bàbá ẹ tẹ́ ẹ̀ dùn bẹ̀, kí wọ́n mọ̀ pé yes, bàbá ti fuck up, wọ́n tẹ́ wọn ò dùbẹ̀. Bàbá ti gbà láti nà aláti àkọ́kọ́. Ẹ gbọ́ lẹ́nu wòlíì, ó ní irú èèyàn bíi Ayélóge, Onítìrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní ọkàn yín ò ní balẹ̀. Ó ní wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ òdodo mọ́. Ó ga o. Wọ́n ti kówó fún wọn ni, wọ́n ti gba owó, wọ́n wá kọ̀, wọn ò lè sọ òótọ́ mọ́. Òótọ́ ti lọ lẹ́nu bàbá. Ṣé ẹ rí àwọn àgbà yìí gan ló fa ìrìn àjò wa yìí tó fi ń lọ sẹ́yìn. Yes, I'm not sorry to say it. Àwọn àgbà yìí, àwọn àgbààgbà ìsọnù kọ̀ọ̀kan yìí ló ń fa ìrìn àjò yìí tó fi ń lọ sẹ́yìn. Ṣe yí lẹ́tà kan wà tẹ́ bá rántí tí wọ́n kọ sí Tinubu nígbà yẹn níjọ́sí, ìyẹn letter of reminder. Kò jẹ́ kó jẹ́ letter of reminder nítorí pé Buhari á ti máa ṣiṣẹ́ lọ lórí ẹ̀ tẹ́lẹ̀. Kò jẹ́ kó jẹ́ letter of reminder, èsì ló yẹ kó jẹ́, ìyẹn letter of result ló yẹ kó jẹ́, nítorí èsì la fẹ́, nítorí Buhari ti ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀ tẹ́lẹ̀ náà. Èsì ló yẹ kó jẹ́, lẹ́yìn tó jẹ́ wípé agbójúlé yín pé yín ló yẹ kẹ́ máa jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Ìyàlẹ́nu ni wípé àṣé àpò ara yín lẹ̀ ń jáàdù. Bàbá àgbàlagbà ò ṣe kí ló báyìí wá. Bàbá, ẹ ti dàgbà ju gbogbo ìwà rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí lọ. Ah! Lẹ́yìn tó jẹ́ pé àpọ́nlé àti iyì yín ló lọ tẹ́lẹ̀, ẹ wá wo yẹ̀yẹ́ yín. Ẹ̀yin náà, yẹ̀yẹ́ yín sì wọ́n á tà síta. Irú àwa tá à ń bọ̀ lẹ́yìn, àpẹẹrẹ wo lẹ fílẹ̀ fún wa? Ẹ sọ fún mi. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká wo àwọn àtẹ̀jíṣẹ́ kọ̀ọ̀kan tí àwọn ènìyàn sọ nípa ẹ̀. Ọ̀kan ní Ayílóge, Onítìrí, Ìjìnlẹ̀ àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ń ṣe orí ọmọdé, tí ń ṣe orí ọmọdé àti orí àwọn àgbà. Ìṣẹ̀dá alálẹ̀ yìí, ìṣẹ̀dá ilẹ̀ Oòduà kò ní gbè yín o. Tó o ti dèpè báyìí o. Ó mà ṣe o. Ṣé ìyà ni ọmọ Yorùbá ń fẹ́ ni? Ọmọ Yorùbá, ẹ ronú jinlẹ̀. Yorùbá Nation la fẹ́. Yes, my people, Yorùbá Nation la fẹ́, nítorí wípé a ò fẹ́ àwọn ìponú àlìkámà yìí, a ò fẹ́ wọn mọ́. Ẹ wo, Yorùbá Nation wa náà la fẹ́ o. A sì máa pariwo fún wọn. Yorùbá Nation la fẹ́. And also free Chief Olóyè Sunday Ìgbòho, nítorí bàbá yìí ò ṣe ẹni yẹpẹrẹ. Ẹ máa gbọ́ ojú rẹ̀. Ó mà ṣe o. Ayílóge, ìwà yìí kò tọ́ sí yín. Yes, kò tọ́ sí wọn náà, because I expect kó já wọn ni. Ẹ jẹ́ gbọ́ àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Ẹ jọ̀wọ́, kí ni bàbá Ayílóge tún fẹ́ fowó, kí bàbá Ayílóge tún fẹ́ fowó ṣe? Ìran Yorùbá òun ni a fẹ́ tó. Kí n tí bàbá fẹ́? Bàbá ti gbàbọ̀dé ni, bàbá ti gbàbọ̀dé. Ẹ dákun, kí ni bàbá yìí tún fẹ́ fowó ṣe mọ́ pẹ̀lú ọjọ́ orí bàbá yìí? Ọ̀tọ̀ tún lélẹ́yìí o. Ẹ sì tọrọ àtúbọ̀tán sáwọn o. Mo mọ̀ yín olówó, ẹ lówó lọ́wọ́, kí lẹ tún fẹ́? Àṣé ariwo Yorùbá Nation tẹ́ ń pa torí àpò tiyín ni. Tó ẹ̀yin ènìyàn mi, a ò ní rí jù báyìí lọ, nítorí wípé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé. In as much as possible, my people, share this to the world. Let them know that a ò fẹ́ àwọn èpò nínú àlìkámà mọ́ o. My people, share, subscribe and also follow. Share. Ojú tẹ́ ẹ fi ń rí wa yìí kò ní fọ́, just because ẹ̀yin la ó máa bá.
Àwa náà la ó máa wá. Onto this channel next time, we using this opportunity to tell you, to wish you ó dàbọ̀.